Fún àpẹẹrẹ, tó bá jẹ́ wípé a jẹ́ ẹni tí ò kì í gbàdúrà, tí ò kì í gbàdúrà dáadáa, ṣé mọ̀ pé a ní lè retí wípé àwọn táwọn ń ṣe alábòójútó fún tàbí àwọn táwọn ń wàásù ìhìnrere Kristi fún wípé wọ́n wà jẹ́ àfàdúrà jagun tàbí wọ́n jẹ́ ẹni tó yẹ kó gbóná ó rinlẹ̀ gidi gan nínú àdúrà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A wà ní ìwé Lúùkù. Ní báyìí a wà ní ìwé Lúùkù orí kẹfà. Màá ka ẹsẹ̀ 39 lónìí àti títí dé ẹsẹ̀ 41, yẹn ni pé màá ka Luke 6 láti verse 39 títí dé verse 41 òní màá kà. Ṣùgbọ́n kí n tó kà á, mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí láti sọ pé ìgbà míì wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí a bá ń ṣe àwọn ẹ̀kọ́ kan gbà míì, a máa ń ní lọ́kàn pé bóyá àwọn ẹ̀kọ́ yẹn bóyá ó ní í ṣe pẹ̀lú àwọn tó jẹ́ olùṣọ́ àgùntàn tàbí tó jẹ́ oníwàásù. Irú ẹ̀kọ́ tá a fẹ́ ṣe lónìí, ó ṣeé ṣe ká ronú bẹ́ẹ̀ wípé bóyá àwọn oníwàásù là ń bá wí tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa ká tó wọnú ẹ̀kọ́ yẹn pé gbogbo wa pátápátá tá a jẹ́ onígbàgbọ́, ẹnikẹ́ni tó bá ti gba Jésù lólúwa tó gbàlà ẹ̀, ṣe mọ̀ wípé Ọlọ́run retí wípé ẹni yẹn kì í ṣe onígbàgbọ́ lásán, wípé ìránṣẹ́ òun náà ni. Ó kàn jẹ́ pé ọ̀nà tá a fi ń jẹ́ iṣẹ́ Ọlọ́run àti bí iṣẹ́ ìránṣẹ́ wa ṣe gbòòrò tó, ó lè yàtọ̀ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé a ti gbàgbọ́ nínú Kristi, nǹkan tí Bíbélì pè wá ó ní ẹ̀yà ara Kristi. Ìyẹn ni pé a jẹ́ ọ̀kan lára ẹ̀yà ara rẹ̀. Ẹ̀yin náà jẹ́ ká wo ẹ̀yà ara wa. Ṣé mọ̀ pé kò sí ẹ̀yà ara wa tí ò ní iṣẹ́ tó ń ṣe? Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀yà ara yẹn tó jẹ́ pé Ọlọ́run kàn fi síbẹ̀ torí pé Ọlọ́run kàn nígbà tó Ọlọ́run dá wa tán wá wò pé eléyìí sì máa fáìn lára ẹ ò jẹ́ ká fi eléyìí sí rárá. Gbogbo ẹ̀ pátápátá wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ náà ni irú àpèjúwe tí Bíbélì sọ nípa ìwà ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi, wípé tá bá ti gbàgbọ́ nínú Kristi pé a jẹ́ ọmọ Ọlọ́run àti pé kìí ṣe bẹ́ẹ̀ nìkan, a jẹ́ ẹ̀yà ara Kristi. Ojú tí Kristi fi ń wò wá nìyẹn. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yà ara wa ṣe ní iṣẹ́ tí wọ́n ń ṣe, àwa náà ní iṣẹ́ tí Ọlọ́run retí pé a máa ṣe. Wípé a máa ṣiṣẹ́ yẹn kò sọ wípé a ní iṣẹ́ yẹn o. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Sẹ́yìn pé èèyàn lè ní ẹ̀yà ara tó jẹ́ wípé kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, bóyá torí àìsàn kan tàbí torí àléébù kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ẹ̀yà ara yẹn ò yẹ kó máa ṣiṣẹ́. Nítorí náà a lè má fojú oníwàásù tàbí ẹni tó níṣẹ́ ìránṣẹ́ wo ara wa, ìyẹn ò sọ pé a níṣẹ́ ìránṣẹ́. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a níṣẹ́ ìránṣẹ́. Nítorí náà nǹkan tá a fẹ́ sọ lónìí ó ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá. Tẹ́ ń bá sọ wípé ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin náà ni mò ń bá wí. Bóyá ẹ jẹ́ oníwàásù o, ẹ ṣe oníwàásù o, ẹ jẹ́ pásítọ̀ o, ẹ ṣe pásítọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wa pátápátá ló ní í ṣe pẹ̀lú. Nítorí náà ẹ jẹ́ ká ìwé Lúùkù, ìwé Lúùkù orí kẹfà, ìwé Lúùkù orí kẹfà, máa ka ẹsẹ̀ 39 títí dé ẹsẹ̀ 41. Ó ní ó sì pa òwe kan fún wọn. Afọ́jú lè ṣe amọ̀nà afọ́jú. Àwọn méjèèjì kì yóò ṣubú sínú ihò. Ẹni tí à ń kọ́ kì í ju olùkọ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n olúkúlùkù ẹni tí ó bá pé yóò dàbí olùkọ́ rẹ̀. Èéṣe tí ìwọ fi ń wo èérún igi tí ń bẹ lé ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ lé ojú ara rẹ? Níbí báyìí Jésù Kristi ń sọ wípé ó ní afọ́jú kò lè fọ̀nà hàn afọ́jú. Ó ní pé nítorí pé nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé àwọn méjèèjì wọ́n á jìn sí kòtò, yẹn pé àwọn méjèèjì wọ́n á ṣubú, wọ́n á bọ́ sínú kòtò, nítorí pé ẹni tó ń gbìyànjú láti fọ̀nà hàn ẹlòmíì, ẹni ẹ̀ náà ò ríran. Ṣé ẹ mọ̀ yìí pé nínú nǹkan tí Jésù sọ yìí, a lè rí ọ̀nà tí iṣẹ́ ìránṣẹ́ wa tó fi lè lágbára. A lè rí ń bẹ̀. Ìdí ẹ̀ ni pé tá bá sọ pé iṣẹ́ ìránṣẹ́ èèyàn lágbára, ó túmọ̀ sí wípé iṣẹ́ ìránṣẹ́ èèyàn ó ṣe nǹkan tó yẹ kó ṣe nínú ayé àwọn yòókù. Ìyẹn ni pé nínú àwọn ayé àwọn tó jẹ́ pé a rán wa sí, ó ṣe nǹkan tó yẹ kó máa ṣe. Ẹ má gbàgbé àlàyé tí mo ṣe nípa ẹ̀yà ara. Tá a bá sọ pé ẹ̀yà ara kan ń ṣiṣẹ́, ó túmọ̀ sí nǹkan tí ó yẹ kí ẹ̀yà ara yẹn máa ṣe, ó ń ṣe. Fún àpẹẹrẹ nísìn, ọ̀pọ̀lọpọ̀ wa a ní ojú, a ní ojú méjì. Tí ojú yẹn tá a bá lọ sí, tá a bá torí ojú yẹn tá a bá lọ sí ilé ìwòsàn, tá a wá lọ complain fún wọn bẹ́ẹ̀, tá a sọ pé ah, ojú yìí kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ o. Tí wọ́n bá béèrè pé kí ni nǹkan tí ó ṣe ọ́, wípé kí ni nǹkan tí, wípé ṣé o lè ṣàlàyé nǹkan tí o tó o retí bó yẹ kójú yìí máa ṣe tí ò ṣe. Tá a sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí n bá ń so oúnjẹ lọ́wọ́, mo rí i pé ojú yìí mi kì í fi gbóòórùn. Ṣé ẹ mọ̀ wípé wọ́n sọ pé ah, nǹkan tó sọ yẹn tún sọ. Nǹkan tí wọ́n sọ nìyẹn pé ojú rẹ̀ o kì í fi gbóòórùn. Wọ́n ní lè rí nǹkan tá à ń sọ gẹ́gẹ́ bí nǹkan tó fọgbọ́n yọ. Ẹ mọ̀ díẹ̀ ò ní wípé ojú kì í ṣe fún ìgbóòórùn, imú náà fi ń gbóòórùn. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, bí ojú tí Kristi fi ń wà náà nìyẹn wípé iṣẹ́ tí mo fún Lámọrin ó yàtọ̀ sí iṣẹ́ tí mo fún Tàmẹ̀dò, ó yàtọ̀ sí iṣẹ́ tí mo fún Làkàṣègbè. A rí oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì tí a lè tọ́ka sí. A lè tọ́ka sí ìwé Róòmù orí 12, ìwé Kọ́ríńtì kìíní orí 12 náà tó sọ fún wa wípé gbogbo wa jẹ́ ẹ̀yà ara kan náà, ṣùgbọ́n olúkúlùkù ní iṣẹ́ tí Ọlọ́run fún wa. Nítorí náà, tí a bá ń ṣiṣẹ́ wa bó ṣe tọ́, ó túmọ̀ sí wípé ipa tí iṣẹ́ ìránṣẹ́ wa ó kó yóò jẹ́ lórí àwọn ẹ̀yà ara mìíràn. Fún àpẹẹrẹ ní ìsìn, ojú tá a fi ń ríran, ṣé ẹ mọ̀ wípé ó nípa lórí ẹsẹ̀, nítorí pé ẹsẹ̀ yẹn ó lè lọ síbi tá a fẹ́ kó lọ, kó lọ gbá nǹkan, ká fẹsẹ̀ gbá nǹkan tá a bá ríran. Ìyẹn ni pé tójú yẹn ò bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ṣe ìgbékalẹ̀ ara rẹ̀ wípé lágbájá tí mo gbé iṣẹ́ ìlé lọ́wọ́ o, ó ní ipa tí ó kó nínú ayé ìránṣẹ́ míì tàbí onígbàgbọ́ míì. Ẹlòmíì wà tó jẹ́ pé iṣẹ́ tọ́lọ́run fún un ní iṣẹ́ olùkọ́ni, gẹ́gẹ́ bá a ṣe ń ṣèkọ́ni yìí, tó sì jẹ́ wípé ipa tí iṣẹ́ wa ó ní yóò jẹ́ lórí ayé ẹlòmíràn, lórí ọkàn ẹlòmíràn, lórí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àti ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa náà. Àti gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà, tó bá yẹ pé tí ẹ̀yin tí yín ò tiẹ̀ kí ń ṣe nípa wípé ẹ̀yin ń ṣèkọ́ni bá a ṣe ń ṣèkọ́ni yìí, bóyá nǹkan tẹ̀yin ń ṣe ò ní wípé ẹ jẹ́ alábòójútó àwọn ọmọdé tàbí àwọn arúgbó, tàbí ẹ jẹ́ alákòóso àwọn obìnrin, oríṣiríṣi àwọn iṣẹ́ tá a máa ń rí nínú ìjọ Ọlọ́run. Tó bá yẹ pé nǹkan tẹ̀yin ń ṣe nìyẹn, ó ní ipa tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ yín kó kó lórí àwọn ènìyàn. Nítorí náà, nǹkan tá à ń gbìyànjú láti sọ báyìí ò ní wípé báwo ni ipa tí iṣẹ́ ìránṣẹ́ wa tó yẹ kó kó tí Ọlọ́run ní lọ́kàn, bóò ló sì lè kó ipa yẹn nínú ayé àwọn ènìyàn. Jésù ń sọ fún wa, ó ní pé afọ́jú ò lè fọ̀nà hàn afọ́jú. Ó ní pé, ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ 40, ó ní pé ẹni tí à ń kọ́ kì í ju olùkọ́ rẹ̀ lọ. Gbogbo àwọn gbólóhùn tí Jésù ń sọ yẹn, ẹ mọ nǹkan tó fi hàn wá. Ó fi hàn wá wípé tá a bá fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wa kó lágbára, tá a bá fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wa ó ṣe nǹkan tí Ọlọ́run ní lọ́kàn nígbà tó fún wa, kí ni nǹkan tá a ó ṣe? A ó kọ́ bẹ̀rẹ̀ nínú ayé tàwa gangan fúnra wa. Àbẹ́mọ̀, ó sọ pé afọ́jú ò lè fọ̀nà hàn afọ́jú. Ó ní pé ẹni tí à ń kọ́ kì í ju olùkọ́ rẹ̀ lọ. Ìyẹn túmọ̀ sí wípé láti inú ayé tàwa gangan láti bẹ̀rẹ̀ àwọn nǹkan tá a fẹ́ rí nínú ayé ẹlòmíì. Fún àpẹẹrẹ, tó bá jẹ́ wípé a jẹ́ ẹni tí ò kì í gbàdúrà, tí ò kì í gbàdúrà dáadáa, ṣé mọ̀ pé a ní lè retí wípé àwọn táwọn ń ṣe alábòójútó fún tàbí àwọn táwọn ń wàásù ìhìnrere Kristi fún wípé wọ́n wà jẹ́ àfàdúrà jagun tàbí wọ́n jẹ́ ẹni tó yẹ pé ó gbóná, ó rinlẹ̀ gidi gan nínú àdúrà. Ẹ̀ tá a bá ń retí bẹ́ẹ̀ kì í ṣe nǹkan tí ó fọgbọ́n yàn lọ títí. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ, Jésù sọ fún wa wípé ó ní afọ́jú ò lè fọ̀nà hàn afọ́jú. Ìyẹn ni pé ìyípadà tá a bá fẹ́ rí nínú ayé ẹlòmíì, ó yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ nínú ayé wa. Nǹkan kan wà tó jẹ́ wípé ṣé rí tẹ́ bá rí ẹni tó jẹ́ wípé ìgbésí ayé rẹ̀ tàbí ìbánirìn, ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, tẹ́ bá rí tó gúnrégé dáadáa, yóò rọrùn fúnrú ẹni bẹ́ẹ̀ láti lè jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run rán fún ẹlòmíì. Yóò sì rọrùn fún ìgbà míì wà tó jẹ́ pé ẹ rí ìjọ míì tó jẹ́ pé gbogbo wọn pátápátá wọn ò ní ìtara fún ìwàásù ìrere Kristi, tó jẹ́ pé Kò ní fẹ́ sí àṣàdànù nínú wọn nípa bí wọ́n ṣe ní ìtara lórí pé kí wọ́n máa jáde, kí wọ́n máa wàásù ìhìnrere Kristi fún àwọn ènìyàn, kí wọ́n máa rí i pé wọ́n ń gbàdúrà fún àwọn ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ́ ẹ bá wo adarí wọn, ẹ rí wípé irú nǹkan tó mú adarí wọn náà lọ́kàn nìyẹn. Ìyẹn ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ètò náà nìyẹn. Nǹkan tá à ń sọ ni pé tá a fẹ́ rí nǹkan kan pàtó nínú ayé àwọn ènìyàn, kì í ṣe inú ìwàásù láti kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ òun ni nínú ayé tàwa gangan, nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, nínú bá a ṣe ń gbàdúrà, bá a ṣe ń ka Bíbélì. Nítorí náà, tó bá jẹ́ ẹ̀yin jẹ́ olùṣọ́ àgùntàn ní ìsìn tẹ́ ń wò mí, tẹ́ ti ń wò pé ah, nínú ìjọ tàwa àwọn èèyàn òun sábà gbàdúrà, á ti gbìyànjú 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 láti jẹ́ kí wọ́n gbàdúrà. Nǹkan tá àkọ́kọ́ wò ni pé àkọ́kọ́ wo nínú ayé tàwa gan pé ṣáwa gan jẹ́ ẹni tó máa ń gbàdúrà. Nítorí pé ẹ yẹ pé Yorùbá gan máa ń sọ wọ́n ní pé òwú tíyà gbọ̀n ńlọmọ ràn. Ìyẹn ni pé nǹkan tán bá rí nínú ayé wa, bá àti ẹ̀ ṣe àwọn nǹkan yẹn lójú wọn, àwọn náà ó máa ṣe bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, tó yẹ pé nǹkan burúkú náà ni, tó jẹ́ pé àwọn ìwà burúkú kan wà tó yẹ pé ó ti jàrá bá wa, tó ti di bárakú fún wa. Tá a bá hu ìwà yẹn gan lójú àwọn tó jẹ́ wípé a ní àkóso lé lórí tàbí àwọn tá à ń wàásù fún, àwọn tá à ń jẹ́sẹ̀ ìránṣẹ́ fún, nígbà tó bá yá, a rí i pé àwọn ìwà yẹn náà ó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé wọn. Lóòótọ́ kò ń ṣe pé à ń hùwà yẹn lójú wọn, bó ṣe rí nìyẹn. Nǹkan tá a bá ń ṣe, nǹkan tí adarí bá ń ṣe, a ó rí i pé yóò bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé ẹ̀wọ̀n tí à ń darí. Kó tó di pé a parí, ẹ jẹ́ kí n ka àwọn gbólóhùn kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì ní ìwé iṣẹ́ pé mo ń sọ fún wa gbogbo ìgbà pé ẹ jẹ́ ká lọ rí i pé ó kàn wá lọ́wọ́ o, ó ṣe pàtàkì inú ẹ̀ láti mú gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe. A sọ pé tí a bá sọ wípé iṣẹ́ ìránṣẹ́ ènìyàn lágbára, ó túmọ̀ sí wípé iṣẹ́ ìránṣẹ́ náà ó kó ipa rere nínú ayé àwọn ẹlòmíràn. Ohun tí Ọlọ́run fẹ́ ni wípé ọ̀rọ̀ wa yóò jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Ẹ jẹ́ kí n wá lọ sísàlẹ̀ láti, ẹ jẹ́ kí n lọ síwájú láti ka gbólóhùn mìíràn. A sọ pé ọ̀nà tó dájú jùlọ tí iṣẹ́ ìránṣẹ́ ènìyàn fi lè lágbára òun ni kí a kọ́kọ́ rí i pé ìbáṣepọ̀ tí àwa gan pẹ̀lú Ọlọ́run dán mọ́rán. Tí a bá jẹ́ ẹni tó ń gbàdúrà fún àpẹẹrẹ, yóò rọrùn fún wa láti kọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí a ti ń gbàdúrà. Nítorí náà ní ṣókí, nǹkan tá a ti bára wa sọ lénìí òun ni wípé ìyípadà tá a bá fẹ́ rí nínú ayé àwọn ẹlòmíràn, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ara wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Tó bá dọ̀la, á tún tẹ̀síwájú.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.